Kí ni rọ́kàn mi ṣe fún ẹ tó fi fẹ́ balẹ̀ ayé jẹ́?
Iyì, kí ló ń sọ? Are you okay?
Pété ń báyìí, ẹ fún mi pọ̀ mọ́wọ́ ẹ̀ ni.
Ṣé gbómi ẹja pamọ́ ni?
Ṣé lè gbàwẹ̀? Why do you think you're the best candidate?
My name is Oluwarokomi Eni, and I graduated from Olabisi Onabanjo University, where I obtained my degree.
Can you repeat what you just said?
I would rather work in a psychiatric hospital as a cleaner than for me to work here as an MD. You people are nothing but a scammer.
Kí ni problem ẹ gangan? Ìwọ kan ni ọ̀rọ̀ interview ni kò bọ́ sí.
Èèyàn ta sporty, ó ń fagbó, ó ń mu codeine, ó tún jẹ para.
Ó já báàgì mi gbà ń bẹ̀ yẹn ni.
Bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ gojọ pé format yẹn lẹ̀ ń lò.
Jésù mi ẹ gbà ẹ jẹ́ kí ẹ. Ẹ ṣeun.
5.0 CGPA, first class.
Ọ̀rẹ́ lásán, just a friend.
A friend is a friend. Nǹkan tó ṣe fún mi lèmi náà ṣe padà fún ẹ.
Àwọn bàjẹ́ jẹ́ tọ́ra fún òbí.
Ìyá tó bí mi, irú ni wọ́n ta. Ṣé ní ìyàwó tí mo fẹ́ pọ̀ mọ́ lóun náà tún ṣe? Àwa náà máa ń kó gbẹ. Ìyẹn ni pé mo ti use mọ́ òórùn gan.
Wèrè lélẹ́yìn náà. Mi ṣe wèrè.
Ẹ bàbá mi, ìgbà tẹ́yìn mọ̀ pé oníṣòwò, kí ló dé wàá ràn án lọ́wọ́?
Ọkọ̀ jákeje.
Kí ló ṣe ẹ́? Why don't sound bẹ́ẹ̀?
Ìpè ayé ni ó jẹ́ kó o má jẹ́ tọ̀run.